Dédé àti dé, Duchess of Paris, ṣiṣẹ́ dàgbà adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sí pé a kò sí fálẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe lé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Erin ńlá lọ lórí ọ̀tá, a ò rẹ́sẹ̀ erin lórí ọ̀tá. Ẹfọ̀n ńlá lọ lórí ọ̀tá, a ò rẹ́sẹ̀ ẹfọ̀n lórí ọ̀tá. Òjò pápápá lọ lórí ọ̀tá, a sì rẹ́sẹ̀ òjò lórí ọ̀tá pátápátápátá. Bí òkè bí òkè, àwọlé Ọ̀rúnmìlà, adífá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ wọn ní ayé bàbá ò lè dìde. Ẹbọ làwọn ní ó rú, ẹbọ làwọn ní ó ṣẹ. Bàbá sì gbẹbọ ń bẹ, ó rúbọ, ó gbèrú, ó tẹ̀rù. Oyin àwa owó Ifá, Ifá yin Elédùmarè ọba Ọlọ́run. Ifá gbọ́, Ifá rí wọn rí wọn, onírọ́ ni wọ́n ń pa, èké ni wọ́n ń ṣe. Iwájú iwájú lójúgun ń gbé, ẹ̀rù ń tòkè, ẹ̀rù ń tọ̀gán. Iwájú iwájú là ń bá kéékèèké, ẹ̀rù ń tòkè, ẹ̀rù ń tọ̀gán. Àtàgbé àtẹnu, Ifá wá bá mi gbáyé mi dìde. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, Ifá yóò gbáyé wa dìde o. Á ríre mú, ọ̀nà wa yóò là. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that we positively surpass all the intentions of our mockers and scorners and all obstacles they put on our way. We overcome the obstacles and we get to the height of our success and pinnacles of great height of achievement. Àtèmi àtẹ̀yin, àrẹ̀yìn òdì o, àrẹ̀yìn ọ̀tá o. Gbogbo ohun tí àwọn ọ̀tá bá wá ń sọ, gbogbo ìmọ̀ tó bá wá ní kò wá níjọ lórí wa o. Ifá yóò gbé ayé wa dìde tẹbítẹbí, tọmọtọmọ, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ. Ogbó, atọ́, àsúre ìwòrìwò fún.
Ire!